We are live here at NANTA. We are here at Jogor Event Center right here in the city of Ibadan. Mic Uncensored is right here, and we are here to cover all the sights and signs.
And today we are live at the National Association of Nigerian Travels and Tours Agencies, NANTA End of the Year Party and Award Night.
Ẹ̀wọ̀n bàbá wa kò mọ̀ níwò ìyá àpọ̀dún ìlú ìyá tún wà lára níwò ìyá àpọ̀dún gbogbo wa la máa fáyọ̀ ṣáyọ̀ ẹ̀mí gígùn làwọn àtọrọ lọ́wọ́ Ọlọ́run ọba, àlàáfíà làwọn àtọrọ lọ́wọ́ Ọlọ́run ọba, ẹ̀mí gígùn làwọn àtọrọ lọ́wọ́ Ọlọ́run ọba, àlàáfíà làwọn àtọrọ lọ́wọ́ Ọlọ́run ọba. Bàbá wa bàbá rere, bàbá wa bàbá rere, bàbá wa bàbá rere, bàbá wa bàbá rere.
And ladies and gentlemen, we are here today, the grand finale. We'll be having award for some persons among us, and of course, some other side attraction. And I wanted to also know that we have some business partners that are here with us today. We have the likes of Eric Wings of Nigeria, United Nigeria Flying, United Nigeria, United Airlines, South African Airways, Red Hawk, Turkish Airlines, Emirates, Max Air, Ethiopian Airlines, Galileo, and Air Peace. We also have Travel Ports.
Shall be a symbol, the truth and justice reign. In peace about to honor, and this we not again. To honor to our children, oh Father, we don't say. O God of all creation, grant this our request. Help us to build a nation where no man is oppressed. And so in peace and plenty, Nigeria may be blessed.
Please, let's put our hands together for this beautiful girl. We can have our seats, ladies and gentlemen. Wow. The president has sent a message that she should be giving an Ankara. A round of applause, please. Ẹ bá mi pàtẹ́wọ́ fún president wa, ẹ ṣé gan. Okay, this is courtesy of Bolade Travels. A round of applause for Bolade Travels. Thank you so much. I noticed something when we were reciting the new national anthem. Àwọn tó ń sọ̀rọ̀, àwọn 55 and above ni. Ṣé rí gbogbo 54 downward? Ẹlẹ́mìí rẹ̀ lẹ́yìn tí mo wá jọ kọ Nàìjíríà wí ìyókù báyìí òun lọ lẹ́nu. Èmi ò tí ẹ̀ mọ̀ kankan nù ẹ̀. Actually, no, I won't lie. Even when I was in secondary school, I went to a public school. So even the national anthem tá a máa ń kọ tẹ́lẹ̀, Arise o, second version la máa ń kọ torí public school mo lọ. Táwọn tó mọ̀ bá ti ń kọ Arise o, compatriot, àwọn máa máa fi àjàsà sí fàlọ́ ṣó rántí, a máa máa sọ fàdólómù gàrí. So báwo la ṣe fẹ́ kí n mọ̀? Than our own Mr. Yinka Folami, MSc, MBA, FNIM, that's the General President, National Association of Nigerian Travel Agency. Please let's give him a round of applause. And of course, we have our own Zonal Vice President here also in the house, Otuba Babatunde Adeshoko. A round of applause for Daddy. And of course, our amiable Zonal Welfare and Social Officer, Mr. Olumide Olatutu. Ẹ bá pàtó fún báyẹn. Tẹ ẹ bá rí wọn bọ́ ṣe tó ẹ̀ lè mọ̀ pé wọ́n capable of àwọn nǹkan tó máa ń ṣe is really a welfare officer. Ẹ pàtó fún ọ lẹ́ẹ̀kan sí. Also, we have among the executive Alhaji Tijani Abdulrakib. A round of applause for him, please.
Also, we have our Zonal Financial Secretary, Dr. Olufemi Adegbola. Ẹ jọ̀ọ́ bá mi fún ọ látẹ́wọ́. Àti wọ́n ní PRO tiwa gangan, bàbá wa Mr. Bola Obasa. A round of applause for him, please. Also, our Zonal General Secretary, Mr. Temitope Ogunṣebikan. Am I correct? Yes, ẹ bá mi fún ọ látẹ́wọ́ ẹ jọ̀ọ́. Also, our Zonal Treasurer, Mrs. Akintola Opeyemi. Ẹ bá wa pàtẹ́wọ́ fún our treasurer. All right, without taking much of our time, we'll go to the next thing, and that is a welcome address by the Vice President, National Association of Nigerian Travel Agency, Western Zone, Tunde Adeshoko. Ladies and gentlemen, let's give him a round of applause as he comes to the mic.
Thank you very much. Ladies and gentlemen, on behalf of the National Council of National Association of Nigerian Travel Agencies, NANTA, also on behalf of my national president, Mr. Yinka Folami, and our very own second National Deputy President, Dr. Tokunbo Dagunduro, my zonal council members, representative of the Governor of Ekiti State, Governor Biodun Oyebanji, my distinguished veterans in the industries who build a very strong legacies that we are following, my honorable members of NANTA Western Zone, distinguished ladies and gentlemen, I welcome you all to our end of the year and award night party 2024. Today has also witnessed another gathering of our members across the six state chapters that made up our zone in an atmosphere of love and unity that bonded us together. The bond we share has brought us thus far, and now it is a common belief that what bonded us together is stronger than what can divide us. As we bid farewell to another eventful year, I extend my warmest greetings and appreciation to each and every one of you for your unwavering dedication and commitment to the growth and development of our noble association. The outgoing year has been filled with challenges and opportunities. We have navigated the complexities of the travel industry, leveraging our collective strengths to overcome obstacles and capitalize on emerging trends. Our zone has witnessed significant milestones, including massive attendance of our zonal members to the annual general meeting held in April 2024 in Lagos. The elective AGM witnessed the emergence of the current National Executive Council members led by Mr. Yinka Folami from the Lagos zone. Still on the year under review, we are able to inaugurate the Ogun State and Ekiti State chapters of the association under the zone, and the appointment of the Oyo, Osun, Ondo, and Kwara State chapters coordinators respectively. The council also commenced the members' familiarization visit from Oyo State, being the zonal headquarters, with the aim of making it a regular routine. To this end, I would like to urge all the state chapters coordinators to emulate this program to familiarize with their members and empathize with them on their business activities from time to time. Our commitment to the vision of having a strong industry synergy with our partners also witnessed the coming of Air Peace to our zone in 2024. This visit earned two lucky members in the zone a return ticket both on local and regional destinations. The council believes synergies like this will go a long way in strengthening our relationship with our partners by increasing the knowledge of the partners' products and services to the members.
This synergy also took the Zonal Council to Oyo State Ministry of Culture and Tourism under Dr. Wasiu Olatunbosun, with whom we had a very good discussion on how to end the quacks and unregistered travel agencies practitioners in Oyo State through the formation of Oyo State Ministry of Culture and Tourism slash NANTA Western Zone Task Force. And it is not to mention here that this task force, I think, has been in existence in Ekiti State already. Kudos to the DG of Tourism in Ekiti State, Dr. Wale Larry Ojo, who I believe is on his way to this event. Our achievement for the year 2024 will not complete without mentioning the successful hosting of our second annual symposium with the theme, Marketing, Travels, Tourism and Hospitality in the Digital Age, Effective Strategies and Tactics. This event, which has come to stay in our calendar, is fashioned to make justice to important industry topics in relation to our day-to-day business activities. As we embark on a new journey, our vision remains clear: to position NANTA Western Zone as a leading force to reckon with in the National Association. Our objective for the coming year includes to enhance membership engagement through fostering a culture of inclusivity, transparency, and open communication. 2, capacity building by providing training and development opportunities to enhance professionalism and expertise. 3, industry advocacy by strengthening relationship with regulatory bodies and stakeholders to promote favorable policies. 4, innovative solutions by embracing technology and innovative solutions to drive business growth and efficiency. And 5, collaboration and partnership by forging strategic alliances with local and international partners to expand market reach. On this, I have asked the zonal secretary to come up with a calendar of events for travel and tour industry, both local and international, in year 2025 for our members to subscribe into. Like I keep saying, we cannot do it alone. This council will always seek for your suggestions and feedback where necessary. We are not against any criticism, but we want it to be constructive enough to make the desired changes. As we strive to achieve this objective, I urge each member to stay committed to our shared vision, participate actively in zone activities, share expertise and knowledge, and support one another in business growth. I would like to extend my special gratitude to our zonal executive, council members, state chapters coordinators and their council, committee chairpersons and their members, leaders and veterans who have contributed to our successes so far this year. Your tireless efforts have not gone unnoticed. And let me quickly chip in here that one of our veterans in the industry, Chief Mrs. Bola Aderibigbe, surprised us this evening. Apart from supporting us with some monetary support, incentives, also sent 43 pieces of Ankara to us as a souvenirs, also 50 bags of semovitas to support this zone. Please, a round of applause for Mrs. Bola Aderibigbe. Finally, together we will overcome challenges, seize opportunities, and propel our zone to greater heights. The road may be rough, but I sincerely believe we shall get there with teamwork. Wishing you and your loved ones a joyous holiday season and a prosperous new year in advance. Thank you for your dedication to NANTA Western Zone. Thank you very much.
Ladies and gentlemen, please, we can do better with our applause. Thank you so much. That's our zonal vice president, Otunba Babatunde Adesokan. I wanted to know that Chief Kofoworola Akànní Àlùkò, ẹ bá mi fún dáadé látẹ̀wọ́ ẹ̀jọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. So you are very much welcome.
Also, we have with us Mr. Naj Alawi. Please, a round of applause for him, please. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Let's celebrate them. Certain dignitaries, prominent and eminent personalities will be joining us later in the evening. And of course, as they come, we're going to showcase them one after the other. We all are very special people, of course, but certain persons have been privileged to hold a post of leadership in our community, and by the virtue of their office, I think it will be a good thing for us to recognize them. That doesn't Àmọ́ àkọ́kọ́ àwọn tó ń pè lábẹ́ kòtò yẹn, ìlú ní oríta péré. Ṣẹ́rí St. Peter's Aremo Church, ìlú ńlá ní gbogbo ọbẹ̀ yẹn sáìdì oríta péré yẹn. Ibẹ̀ ní St. Peter's Church wà. Ìwọ tó o bá ti lọ St. Peter's Church tàbí tó o bá sí ní Emmanuel Society, o ò sì ń dáhùn gbà yẹn. My grandfather was a member of Emmanuel Society, St. Peter's Aremo Church. So school tí mo lọ, Guduwili Ọlọ́ọ̀lẹ̀. Ṣẹ́rí gbà yẹn, gbà tó wá yá, a ṣe competition pẹ̀lú àwọn private school. Around the time when I was in high school, we started having advents of private schools, becoming more plenty in Ibadan. So we had a competition, and the competition was private school is better than public school. So I was to oppose the motion that private school is better than public school. And ladies and gentlemen, behold, I went for that competition, but mo ti gbàgbé nǹkan tán ní kí n sọ. Èmi ti gbá bọ̀ dáadáa kí n tó lọ. Tí mo ṣe wá débẹ̀, mo ní, "Ladies and gentlemen, my name is Tolulope Adegoke. I'm from Guduwili Olole. I'm here to oppose the motion that says that private school is better than public school." Do you know the funny thing? I said that public school is better than private school because as ọmọ ọgbọ́n tí mo ṣe pa máìkì nìyẹn. Mo pa máìkì yẹn, mo wá bẹ̀rẹ̀ sí gesticulate. Bẹ́ẹ̀ ni master tó kó wa lọ sọ pé, "Ah, ẹ jọ̀ọ́, kí ló ṣe máìkì tọmọ yẹn fi ń sọ̀rọ̀? Ọmọ yẹn dẹ̀ drop point. Ọmọ yẹn drop point, ẹ bá mi lọ wo máìkì yẹn, ẹ bá mi lọ wo ẹ́ńjìn yẹn." Wọ́n bẹ̀rẹ̀ lọ wo ẹ́ńjìn yẹn, wọ́n ọmọ yẹn sọ̀rọ̀. Tí mo ṣe pé master mi bẹ̀rẹ̀ sí lọ káàkiri ọmọ ẹ́ńjìn, mo tún ṣe báyìí, mo tún sọ̀rọ̀ tó à gbogbo nǹkan mo ṣe, mo ṣáà gesticulate. Nígbà tó wá lọ wo ẹ́ńjìn yẹn, tó wá rí pé kò sí nǹkan tó ṣe ẹ́ńjìn, wọ́n ní ẹ lọ wo máìkì ọwọ́ ẹ̀, bóyá kò tán dáadáa ni. Mo ṣe bábà mi sún ọ̀rọ̀ báyìí, mo kàn tán máìkì yẹn ni. Mo ní, "With this viewpoint of mine,
Mi ò ṣàkíyèsí ẹ̀.
I hope I've been able to confuse you." Ọ̀gá mi ní, "You really confused us." Ìwọ tó bá lọ public school tó bá já, o gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ.
Kí ló tí ò lo landscape? Uncle Ṣeun, kí ló tí ò ṣe landscape?
Ẹ jọ̀ọ́, ṣé bàálù ti ready? A kò máa forin ṣeré díẹ̀ ká tó continue.
Kí ló tí ò ṣe landscape?
Ẹ jọ̀ọ́, with respect to all religions here, mo fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀. Ẹ̀yin mélòó lẹ rántí? Ẹ mọ̀, mo rí bí ọmọ yẹn ṣe wá tó ṣe wá ka national anthem. Ó ṣe débẹ̀ yẹn, wọ́n offer ẹ̀ ní different thing, ó jókòó, ó ṣe, ó kàn ṣe bó ṣe wù. Láyé ìgbà táwa kéré, number one, wọn tiẹ̀ ní mú ẹ lọ sí ròde báyìí, yes or yes? Tọ́ba tí wọ́n mú ẹ lọ sí ròde bẹ́yẹn, wọ́n ti máa kọ́kọ́ bọ́ ẹ yó nílé. They will have fẹ́ wàá ti yó. Mọ́mí àwa sọ pé o ò gbọ́dọ̀ ṣe wọ̀nranwọ̀nran. Àti gbàgbé àwọn láì yẹn. Wọ́n ní o gbọ́dọ̀ rẹ kó ṣe wọ̀nranwọ̀nran o. Tó o bá wá lọ ilé ọ̀rẹ́ mọ́mí ẹ, táwọn ní àmọ́mí Tolú, kí lẹ máa jẹ? Mọ́mí mi aláwọ̀ l'appetite. Wọ́n ní ẹ̀kọ́ fún mi lẹ́ran àti juice. Wọ́n wá fèsì mi. Àwọn mọ́mí yẹn mọ̀ bọ́ ṣe ń kó báyọ̀. Wọ́n ní, "Tolú, ṣó o máa jẹ rice?" Tí bá wá wojú mọ́mí tójú yẹn bá smile, màá ní yes. Ọ̀kẹ́ sọ mm. Bọ̀ tójú yẹn bá le fúnra mi, màá wo wọ́n máa sọ pé mm. Ìjọ yẹn mo wá wò pé mo smart ju mọ́mí lọ pé lẹ́ni o, màá jẹ rice torí àti lọ church St. Peter's la lọ, 2 la close, àwa lọ kí ọ̀rẹ́ wọn 3:34. Wọ́n ṣe ní Tolú, ṣó máa jẹ rice? Mo kàn fèsì mọ́mì mi ni. Mo ní mọ́mì mi, ṣé kí n jẹ́? Òótọ́ ni. Ìgbà mo mọ̀ pé tọ́mọ ẹni bá gbọ́ mọ́ kúkú. Ìjọ mo mọ̀ pé ìyàtọ̀ wà nù jẹ́. Mọ́mì náà kàn fèsì wọn ní àá jẹ́ wà. Àwọn kan tí wọ́n yẹn gbọ́ jẹ́ wọ́n padà gbé rice wá ni. Ladies and gentlemen, behold, mo bu spoon rice kan sẹ́nu, rice náà di chewing gum. Torí mo ṣe jẹ́, mọ́mì mi dẹ̀ ń wo gbogbo ń kò.
Láti gbé ráìsì. Mọ́mì ní àhà gbé mi jẹmọ́. Ètò wa ṣe mí jọ̀kan, àwọn ọkùnrin lélẹ́yìn bá wí, ẹ̀yin tí wọ́n máa ń gbábọ̀ dáadáa kékeré tó bá rán yín láta pẹ̀lú kí ọ̀dà. Àwọn ọ̀dà rẹ̀ ti rẹ́rìn. Tó wá gbàtà lẹ̀, tó sáré gbá bọ̀, àbí wọ́n ti ẹ̀ gbá bọ̀ yẹn ṣe rí ìgbà mi ò lè máa sọ pé àmì ò ní gbá bọ̀ o. Mo wá lọ, wọ́n wá táìm tí mo wá kọjá sí náà wá gbá bọ̀ yẹn sí throwing. Mo wá fẹ́ gbá bọ̀ yẹn padà sí wọn. Tí mo yẹ fẹ́ gbá báyìí, mo dẹ̀ yọ̀ àtàdé dà. Fúnra mo rẹ̀ sọ fáwọn ọ̀rẹ́ mi pé a bàbá mi ti ta. Mo wá délé pé kí n yọ wọlé kí n lọ gbé yòókù pamọ́. Ẹ mọ àwọn ilẹ̀kùn tí a máa ń lò láyé ìgbà yẹn, àwọn ilẹ̀kùn yẹn máa ń túyọ̀ láṣìírí. Tó bá ti fẹ́ ṣe wà gbọ́. Tó bá fẹ́ ṣe wà gbọ́. Mo ti yọ wọlé mọ́ mi tẹ̀ ti sùn lọ, mo kọ́ ọ́ ṣí lẹ́kùn yẹn, mo ṣí, mo gbé sókè, àwọn bá fẹ́ ṣe wà á gbé sókè, wà wá tẹ̀. Wọ́n bí wọ́n ṣe ṣe báyìí wọ́n yẹn ṣí lọ́wọ́ àwọn ọmọ. Wọ́n ní à kí ló ṣe tó yọ wọlé, wọ́n ní mọ́mí kò sí. Wọ́n ní wọlé, mo ní mọ́mí mi wọlé. Tí mo ṣe sá padà lọ bọ́ọ̀rẹ́ wọn nìyẹn níbọ̀ wa, mọ́mí fẹ́ mi. Mọ́mí fẹ́ mi náà bí àjẹwá Ọlọ́run. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ tó sá tọmọ yín sá wá. Mo ní mo ṣàbẹ̀ mọ́mí fẹ́ mi ẹjọ́ mo dáta nù ní o. Please help me to beg my mommy o. Mọ́mí wá wọ pé mo rẹ́ ẹ láta, o lọ gbà bọ̀. Wọ́n ní ẹjọ́ ẹ má lọ. Mọ́mí mi ò ní lọ o. Wọ́n yá wọlé. Mọ́mí ẹ má jẹ wọlé. Wọlé náà. Mo dẹ̀ wọlé. Ladies and gentlemen, my mommy went to the market, bought another pepper, grind the pepper, cook food. Wọ́n tún wá pè mí Tolúwa gbóúnjẹ. Ah! Mo ní mọ́mí àná yìí sísọ, wọ́n gbóúnjẹ náà mi ò nẹ́. In my mind, ladies and gentlemen, you're welcome. In my mind, mo rò pé bóyá mọ́mí mi ti di born again. Mo bá gbóúnjẹ mo jẹ, aago 8 lù, aago 9 lù mi ò sùn, aago 10 lù mi ò sùn. Mọ́mí tẹ̀ ti wọ yàrá. Wọ́n ní oorun ló máa ń gba tọwọ́ ọmọdé. Daddy mi dẹ̀ travel, wọ́n máa dé ní Christmas Eve. 24 mo data nù, daddy mi ò dé ní 23 mo data nù, daddy mi ò dé ní 24, á ṣe Christmas ní 25. Ṣé nígbà tó máa di ní 2 a.m. mo kàn lálàá pé wọ́n nà mí láti ojú oorun. As your mommy beat you before, and your mommy will be telling you, tí neighbor bá ti gbọ́ pé òun pariwo tiẹ̀ bá. Màá wá máa wu, wọ́n máa nẹ̀, ẹ̀yin wọn náà ti mú láṣìírí rí. Tẹ́jọ́ ń lọ lójú títì, ọkọ ẹ má bínú sáà ṣe lè wá, ẹ̀jẹ̀ wá. If my mommy wants to discipline you immediately tó o ṣẹ̀, she does not need to get home. Ṣọ́ọ́dọ̀ mi lọ́wọ́ ni. Bàbá wa bí ẹ pé à, mọ́mí tó ní kí ló sọ fún ẹ wọ́n ní àìfilẹ̀ inú ẹ̀ dùn ni. How many of you can remember the punishments that they used to give us in those days? Number one, yàtọ̀ sáṣẹ́rìn. Màá wọ́n ṣe fẹ́ jẹ ẹ̀hànà ọmọ tó ìyá Adégòkè, ọmọ sójà, ó wá jẹ́ tíṣà tó bá gba etí ẹ̀. Ẹ̀rọ ọmọ ẹ̀ let's take him to correctional center. Ṣé ẹ̀rọ tó bí mi lójú òun làwọn ọmọ ọ̀sìn, mo máa gbé máìkì lẹ́yìn sìn. Àwọn ọmọ ọ̀sìn ẹ máa gbọ́ ẹ my baby does not eat this, my baby does not eat this. Ah. Láti kékeré láti máa sọ oúnjẹ tó máa jẹ fún ẹ. Nígbà tí mo kọ́kọ́ bímọ, nọ́bà lọ́mọ mi ò gba kò mú ọyàn, kò gba kinní kan, imported food ló fẹ́ máa jẹ. Nígbà tí mo wá rí pé imported food yẹn fẹ́ máa pọ̀ jù, mo bá pe mọ́mì, mọ́mì ṣe bí wọ́n ní à kò jẹ́ kí ni kò wá mọ̀jù, yóò mọ̀jù. Ìwọ tó jẹ́ pé pàtó kéré, òjì ló máa ń mu láàárọ̀ lọ́sàn-án lálẹ́, wàá mu bàbá láàárọ̀, wàá mu white lọ́sàn-án, wàá mu yellow lálẹ́, ó wàá bímọ, kò wá ní gbòdì láìsí ọmọ àlè máa gbá àpótí. Ọwọ́ kan tí mọ́mì mi jókòó sórí àpótí báyìí, wọ́n ní máa ń gbómi. Ó yá ògì yẹn dà, ẹ̀rọ sínú 2.5 litre. Ṣé ẹni bá ṣe block mú Esther? Option méjì lọ́mọ yẹn ní. Is either you open your mouth, ah, or another thing. Wọ́n ṣe block mú ọmọ ẹ̀ ó lanu ni. Mo bá ń gbọ́. Funny enough, ọmọ yẹn ò lè complain pé mi ò jẹ mọ́. Mọ́mí ẹ̀ ló tún máa determine tọmọ yẹn bá ti yọ. Tọ́ba ti wá ọ̀rọ̀ tó mọ́ ẹ wá ní wọ́n wá wọ́n kọ ẹ̀ bá wá ní à ó ti yó. Wàá wá mú omi yẹn wá Ọmọ mi wá tì láì. Ladies and gentlemen, my name is MC Tony Mas. Let's put us together as we welcome back.
Ọlọ́lá rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tó ń gbogbo sáré. Tí kò bá sáyé lá, ìwọ kò tún yí padà. Bó ti mú wá Olúwa ló ń ṣọ̀la rẹ̀. Ẹ̀dá ayé kan kò lè dàbí Ọlọ́run. Dáadáa, ẹ̀dá ayé kan kò lè dàbí Ọlọ́run. Dáadáa. Gbogbo pẹ̀lú ọlá o, mẹ́ta lọ́kan tìrẹ ní. Gbogbo pẹ̀lú agbára, Ẹlẹ́dùmarè bàbá tìrẹ ní. Torí lílọ bíbọ̀ ẹ̀dá láyé lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Jíjẹ́ mímu gbogbo ènìyàn, bàbá ló pèsè. Gbogbo tó dá sí lóye, àwọn kì í fún ọba rere tó mú wa. Ọ̀rọ̀ lè ṣe déédéé ọgbọ́n ẹ̀dá ìjẹjẹ. Ọdún kan sápẹ̀gẹ̀lẹ̀, ọmọ Ọlọ́run fi yege. Ìwọ ni, ìwọ ni, ìwọ ni o. Ìwọ ni, ìwọ ni o. Ọlọ́run mi, ìwọ ni èlélẹ́, ìwọ ni mo fẹ́ ojú ti wá o. Ìwọ ni, ìwọ ni mo fẹ́ kọ́ńtà yọ̀wọ́ o. Ọlọ́run ìwọ ni. Bíbí náà tán gbogbo yín pátápátá la kí ní tilẹ̀ tógo. Ọlọ́lá mi ò lórí rẹ̀ látòrí Ọ̀túnba Babátúndé mo kíyẹ́kíyẹ́ o, ọmọdé sọ̀kọ̀ ibi rẹ̀. Ibi rẹ̀ kò jẹ́ kó rọ̀. Ẹ̀rọ bá mi tọ́jú ẹ̀ dáadáa, Dókítà Tòkunbọ̀ olóríire lágùdúró ní tilẹ̀ tógo. National Deputy Chairman. Orí ẹni ilẹ̀ dáadáa, ọlọ́lágbà àjùmọ̀ tèmi. Tọ́jú Olúmídé Ọlátúndé ló ní tèmi. Ọlátúndùn mo kí ẹ dáadáa. Wẹ́fíà mi ní tilẹ̀ tógo. Ọlọ́lágbà àjùmọ̀ mi. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ máa ṣe é. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun ṣe táyé. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ọkọ̀ Fọlákẹ́mi. Ẹ ṣeun o. Oṣù mọ́dún. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Dọ́tà Mùsùn. Òní mi sọ̀rọ̀. Olùsọ̀jì mi o. Ẹ ṣeun o. Bámi tọ́jú ẹ̀. Ọlá mi yóò sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ògùn òṣèbí kan. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Tèmi tọ́pẹ́. Ẹ ṣeun o. Ẹ̀rọ bá mi tọ́jú ẹ̀ dáadáa, ògùn òṣèbí kan. Tèmi tọ́pẹ́ lónìí tèmi. Sẹ́kítírì ẹ̀rọ bá mi tọ́jú ẹ̀ dáadáa, Dọ́tà Olúfẹ́mi mo kíyẹ́kíyẹ́ o. Adébọ́lá. Ọba Sámọ̀ Bárọ̀dé Oyèbọ́lá mo kí ẹ dáadáa. Ìyàrá ọlọ́lá ni mo máa pè é. Ọjọ́ Àjíbádé Olúṣẹ́gun mo recognize your presence. Ṣùgbọ́n mi. Àyẹ̀kọ́ mi, àyẹ̀kọ́ mo kí ẹ dáadáa. Tọ́jú analyst mi, ọlọ́lá ló ní tèmi. Káàdì travels mi, mo kí ẹ kí ẹ. Bá mi tọ́jú ẹ dáadáa, exotic, mo kí ẹ kí ẹ o. Àgbébọ̀ lẹ́yìn. Ó lára wájú, Ọlọ́run máa ṣe yí o. Nígbà tí kò sí, èyí tó ti ṣe ti jẹ́ ti kò lọ́wọ́ lọ́wọ́. Oh, precious mi, ọlọ́lá mo bá ròde, ọlọ́lá gbajúmọ̀ mi, ṣàmì tọ́jú ẹ̀ dáadáa, a lè bọ̀ lẹ́yìn. Ó lára wájú. Tọ́jú àmì kọ̀nẹ́ẹ̀tì ní tilé tó kọ́. Gbogbo náà tà pátápátá la Ní ìdílé gbogbo ọlọ́lá èlò ní tèmi. Gbogbo tó dá sí ló yege, a ó fi yìn fún bàrẹ̀ lólúwa. Mo rántí kí ọmọ ẹ̀dá ìgbèdè, mójútó sàpèjì ọmọ ọlọ́run. Ìwọ ni, ìwọ ni, ìwọ ni ó. Ọlọ́run ìwọ ni. Ìwọ ni ó. Ọlọ́run mi. Ìwọ ni ìwọ ni mo fẹ́ tójú tí wọ́n. Ọlọ́run ìwọ ni. Ọgbọ́n náà. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ púpọ̀. Ẹ̀ṣẹ̀ wọn. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ̀ṣẹ̀ wọn. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ̀ṣẹ̀ wọn. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ̀ṣẹ̀ wọn. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ọmọ ẹgbẹ́ ṣọ̀kan kì í hàn. Yàrá àwọn òbí sọ̀rọ̀. Ọtún máa rí sọ̀rọ̀. Babátúndé. Ọmọdé ṣọ̀kan. Ọmọ mi sọ̀rọ̀. Ẹ̀ṣẹ̀ wọn. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo dúpẹ́ Olúwa. Bẹ́ẹ̀ ni ó láti máa sábà. Mo dúpẹ́ Olúwa. Mo ní ọ láti máa sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbá ti dẹ́rù mi sí. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbá ti dẹ́rù mi ga. Oyin ọ́ Jésù, pé mo ní ọ láti máa sábà o. Oyin ọ́ Jésù. Ẹ̀rọ tọ́jú ẹ̀ dáadáa. Kẹ́míkà orí ẹni ibẹ̀ dáadáa ni. Ọdún máa sáfì forever mental present. Hey, prominent mi, mo kí ẹ kí ẹ. Àmàjì ọlọ́lá mo bá ròde. Ọlọ́lá o, mo kí ẹ kí ẹ. Only small, you fit fly. Gbogbo wọn la kí pátápátá. Ọlọ́lá lọ ní tèmi. Tọ́jú from inside. Orí ẹni bẹ́ẹ̀ dáadáa. Mo kí ẹ dáadáa. Ọmọ lára travels mi, ọmọ travels. Orí ẹ dáadáa o. You see me, you see ọlọ́lá gbajúmọ̀ mi. Tọ́jú Ọlátúndé mi travels mi, Ọlájídé. Orí ẹni bẹ́ẹ̀ dáadáa. Ó máa na búrọ́dù kọ́. Ṣọ́bẹ̀ lálàáfíà ara. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ máa ṣe é nínú ìjìnlẹ̀. Ẹ ṣe ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Nítorí pé Mọ́mí Josh Otúdà SNFP. Àjàgbé mi rà. Kí mi bá bọ̀ níwájú mi bàbá èmi rà. Tí mi bá bọ̀ lẹ́yìn mi ò bàbá èmi rà òye. Àjàgbé mi rà. Jésù mi rà. Àjàgbé mi rà. Jésù mi rà. Tí mi bá bọ̀ lẹ́yìn mi ò bàbá èmi rà òye. Bóyá sọ pé òkè àgbà ni mo kò yí ẹ má jẹ ìjábọ̀. Ìgbàgbà ni mo kò mi Ṣàpọ̀ kí lè máa ṣọ́ máa làjẹ́ yẹn kí lè máa ṣọ́. Ọ̀ṣọ́ ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ. I swear I no go talk. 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 My sunshine like diamond. Ìbọ́lá òsì ọgọ̀, olùkẹ́ sọ̀rọ̀ sọ́gọ̀. Ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́, ẹ̀lẹ́, gbogbo NANTA pátápátá, ẹ̀jìnà ẹ̀lẹ́, ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́.
Thank you. Thank you very much, Balo Entertainment. That was a wonderful. Àgbà wo ni o? Ọ̀sùn ló jẹ́ kó máa ṣe bí àwọn Gen Z o. Ìyàwó jẹ ọmọ jẹ is not an easy thing. All right, ladies and gentlemen, please permit me to do this thing because I'm also a member of the press, and of course, who is also an OAP, and of course, he's a politician. So I'd just like to recognize him. Honorable Wale Dada, you are well recognized all the way from Ogun. I cite you, Baba. Torí táwọn náà bá dé lu yín, kẹ́ wọ́n sọ pé àwọn ọmọ àlè ọmọ olójú dúdú yẹn bàtà wá bàdàn, wọ́n bójú. We have about five of them. We have these partners have 5 minutes each for their presentation.
Travelport. Start from start. We start from Travelport.
Okay. Okay. So, Travel port was not given to me. Should I add it?
No, they are no, they are the Galileo.
Galileo? Galileo, I will not the travel port.
I will not the Travelport.
Okay, yeah. So, ladies and gentlemen, for the next 5 minutes. Ogun ìṣó ti wó pátápátá, ọ̀ lè gẹ́ẹ̀tì àwa. Tabala mọ́lẹ̀, ọ̀la là mú. Can we have Galileo for the next 5 minutes? The next 5 minutes, and immediately after Galileo, we'll be having United Airlines. And after United Airlines, we have Amadeus. So now, Galileo, what do you have for us? Ladies and gentlemen, please sit back and enjoy their presentation.
So, my name is Karen Ezechukwu. I'm here with some of my team members, Mr. Daniel and Mr. Samuel. And today I'll be taking you through a very short presentation with a very crucial question. So before I start, I'd like to tell you that Galileo and Travelport are one and the same. Don't be confused. Galileo and Travelport are one and the same. Galileo used to be the former name of our software, but now it is called Travelport Smart Point. So anywhere you see the big T, you see Travelport, Galileo and Travelport are one and the same, right? So today we have themed this presentation to be called Beyond Comfort Zones. If I can just have the next 5 minutes, I assure you it's going to be very impactful for you and for your business. Just the next 5 minutes, right? So I want to ask you a crucial question. If you were asked a question today, if you have explored all the resources available to you to expand and grow your business, what would be your answer?
Have you really explored every single resource available to grow your business? I'm not talking about paid resources. I'm talking about resources that are free of charge and available to you. Have you explored them? If the answer is no, let's go through these slides to see the amazing products that Travelport has to offer you that you can get complimentary just as long as you are registered on our GDS. And I promise you that these products are going to change the way you run your business and help you grow. So let's go to the next slide. We are Travelport. Until this starts working, I'll just speak. We are Galileo, we are Travelport. Where we are, we exist in almost every country that you can imagine that exists. We are in Europe, we are in Africa, we are in South America, we are in America, we are in almost all the continents, right? And what we do is that we give access to travel technology to the people who need it, and we help them grow their business and expand their businesses as well. Still not working. Engineers, please, somebody should help us. Awards and recognitions and the things we have done over the years. Now, if you have a smartphone, if you are in this hall and you have an Android phone, please can you take it out, open your camera and just scan the barcode on your screen. Please, if you have a smartphone, just scan the barcode on the screen for you to have access to all the amazing products we have to offer. Just quickly do that and then we proceed. Scan the barcode. You can take a picture and scan later. You are blocking people, please. Scan the barcode, please. Scan it, please. If you are using an Android, an iPhone, Tecno, Samsung, scan. You can use a QR scanner to do this quickly. If you have a QR scanner, if you are using an iPhone, simply use your camera, put it on the screen, and click on Open in Chrome. All right, we'll proceed. If you want this after the presentation, please just see us. We have a stand outside. All right, so I'll be going into the first product we have available to you. Anybody who uses the Travelport system knows about the Smart Point. Anybody who uses the Travelport system knows about the Smart Point. The Smart Point is that tool that you use to make your bookings that Galileo has made available to you, where you can access both air content, hotel content, rail content, and even car content. An endless choice of content. It gets more done in a short time. It is margin friendly, and it works your way through your everyday to day process. Let's go to the next slide. My Travelport is what we know in our company as our own Google. Once you're a registered user of our GDS, right, you have access to this website called My Travelport. On My Travelport, you have answers to almost any question you have to ask as regards to travel content, right? On My Travelport, you can ask a question and get answers. You can take courses and get certificates, and you are certified a Travelport user from My Travelport. And also, same way that Google can give you basically almost every answer to anything, My Travelport will give you almost every answer to everything related to aviation, travel tech, and travels. Let's go. Travelport NDC. With the current migration of travel content to the NDC platform, Travelport has also bridged this gap by imbibing the Travelport NDC to the traditional software. This means that you don't have to go to multiple sites or multiple places to be able to access the NDC content. It is accessible on your smart point, on your desktop, on your mobile, or wherever you're registered on. You are able to access NDC content. And NDC content gives you access to airline fares, exactly airline fares on the GDS, right? All right. Now, during the recent times, a lot of travel agencies have been expanding into booking hotels. If you are here and you have clients who want to travel and as well require hotels for you to be booked for them, you can do those two things on the same platform.
On our platform, we have registered over 650,000 hotel properties. And each of these properties, you can get commissions for them as well. Hello? Is everyone with me, please? Hello? You're a travel agent here, and you are making bookings of over maybe 20 tickets in a month, and you haven't gone online. You don't have an OTA. My question to you is why? Why are you limiting yourself with just doing bookings from the back end? Why are you not putting your content out for a larger audience to be able to access your content using our API to access online content? We also have the internet booking engine that does almost the same thing that the API does. So if you have further questions regarding this, come to our stand. This MC is here. Please hold on, hold on, hold on. This MC is about to chase me away, but this software will do for you is that for every ticket you issue, it keeps an account of it, and you can get reports as an MD, as an accountant of your company. You can get a report. As you issue a ticket on Galileo, SmartPoint, you issue that ticket, you do your TKP, you enter it, it drops on your accounting software. And this product is completely complimentary. All right, let's go forward. There's the Itinerary Plus. It is the mailing tool. I'm almost done. It's the mailing tool. Let's just go forward to other products. If you have other questions, any other details you require, just come to our stand. And on the screen here are contact numbers, which will go live on WhatsApp from January 2025. You can call us at any time, send us an email, contact us for us to help you, grow you, and to expand your business. Back to the first question I asked you. Have you truly, truly, truly explored? Can you beat your chest today and say that you have explored all the resources available to you as a travel agent to grow your business? If the answer is no, please see us outside. Thank you so much for your attention.
Thank you so much. 5 minutes. United Airlines. Please, I want you to know that Galileo is the same as Travel Points. So let's get that clear.
Good afternoon. Ẹ káàsán. Good afternoon. My name is Victor from United Airlines, and I bring you all warm greetings from the Regional Sales Manager for Nigeria, Ghana, and South Africa. And on behalf of the entire United Airlines team in Nigeria, we are saying congratulations to NANTA Western Zone for a great year. And as we all merry and eat and dine and enjoy together, please be rest assured that you have the full support of United Airlines. Briefly, we fly non-stop to the US, from Lagos to Washington, and from Washington to every other part of North Atlantic and North American region. We started our daily flights yesterday, which is a great feat for us at United Airlines. Please do note that from henceforth, on your travel boards, Amadeus, Sabre, on all of your GDSs, please be rest assured that you can find United Airlines stock on a daily basis, because we started our daily flights, which kicked off yesterday. And please note that we also have beautiful, amazing deals on behalf of the airline to our trade partners, which is one of the major reasons why we are here in person, to also congratulate the leadership of the Western Zone and the entire NANTA Association. And I'll be sitting at the back. Please, if you have any questions relating to United Airlines, please do feel free to reach out to us. And we are here to enjoy and party together. Thank you all once again for having us, and let's enjoy the rest of the year.
We've been business as partners for so many years. So this is NANTA. You are welcome once again. So in respect to this, your presence, just want to ask you, what do United Airlines have for us for this event? You know, you are our partner, and we are both partners in progress. So we just want to ask you, sir, as a representative of United Airlines Nigeria, for this event, what do you have for us? So that our members or any of the people can get something like tickets Where should they ticket? Maybe from LOS to where you fly to, IAD, that is Lagos or Washington, DC, or what other destination do you fly to? So that you can just give us ticket for this. And our members is going to win it. We're going to appreciate you for that. Thank you.
Thank you so much for putting me on the spot. But unfortunately, I am a blunt person, I'm a salesperson, but I'm as blunt as ever or as possible. We currently do not have a free ticket for this event at this time. But be rest assured that we have more than enough support to go round. We were at the stand before the start of the event, and we had some branded promotional items and merchandise. And I believe some of our trade partners here won gift items from United Airlines. And then we also have some selected branded promotional items as well that we have given a few to the executive arm of NANTA as well. But then I know everyone here loves money, so I have a token to give out. It's not physical money, but it's something that can translate into money for even every trade partner that is present. So I'll be sitting at the back. We have something in United that we call United Jetstream. So it's a specific portal for our value trade partners. And how can you benefit of this portal? It's a portal that can assure or that can reassure your clients that they will come back to you and buy from you. It's not something you can find everywhere. So it's exclusive to the NANTA Western Zone. It's a portal that we can offer free economy plus seats for your economy pass passengers, which does not come free if they want to buy it. But then you can get it for free from us. And however way you choose to use it with your passengers, that is solely left to you. And also, we can also give you free lounge passes for your passengers. These are amenities that do not come cheap with United Airlines. But because you are present here today, and I'll be sitting at the back, please reach out. You can have some of these basic amenities for free that you can choose to change into monetary value with your clients. Thank you.
Thank you, sir. So like I said, you can please reach out to him.
5 minutes. Okay, good afternoon, everybody. Ẹ káàsán, ẹ kúlé o. I'm a Yoruba man. I'm also from Ibadan. So, of course, so though 5 minutes is too short for the presentation, but we'll try to manage time. And this is not even the right time to present when people are eating. So I need your undivided attention. So I'll just speak. I bring you greetings from the whole of Amadeus, from our general manager to our country manager and our colleagues that are here with Babatunde in Ibadan, which you know very well. We have several products under Amadeus. We call ourselves Amadeus Travel Platform. Any new thing coming to the industry today, we just plug it into our platform. We have the selling platform Connect. We have the Amadeus Value Hotel where you can make your hotel bookings. We have the API, we have the booking engine, we have rail, we have car. We also have low-cost carriers. Any content you are looking for in the travel industry, we know the way the travel is going, the travel industry is going as of today. We know you cannot just sell flights only. You need to cross-sell and upsell products. Then we also have Amadeus Discover, where you can sell packages, where you can sell tours. So I just want to take a brief, I want your undivided attention. Please kindly look at the screen. I will talk about one of our products today, which is Amadeus Click to Call. I believe you are aware of it, but we just want to reintroduce the product to you. Many of the time we receive calls that people are trying to call Amadeus, we can't get through. Maybe you are trying to call Babatunde in Ibadan. Maybe 10 people are calling him at a time. Babatunde cannot pick 10 people's call at the same time. So we listen to your complaints. That's why we developed this Click to Call. This Click to Call never sleeps. It's there 365 days of the year. So if you are calling Babatunde at 2 a.m. in the middle of the night and you don't get him, this is the solution for you. This solution is there for you 24/7. Please. So the live chat and support flow. You know, you don't send emails to Amadeus anymore. If you want to create anything or if you want to lodge a complaint, you go to Amadeus Service Hub, where we have everything on our portal. We have the training, we have the learning. If you are searching for any entry, You just go there, and we have the live community. So this is, if you want to request for a username, for example, Amadeus, you go to your service hub, you just click on open a case. So once you open a case, you don't need to start typing mail, please kindly create a user ID for me. The template is there. Just fill the template. Once you submit, we get it and we work on it. Then you get your notification once that is created. Then the other one is click to call. If you know you're not ready to open a case, maybe you're in a hurry, you need something urgently, you need somebody to talk to you. We have several agents behind this click to call. Not that you'll be calling the same person all the time. What if that person is indisposable? The person is not available, the person is sick, or is in the hospital or anything. These people, they are always there. They are never sick. They don't collect leave. You meet them 365 days of the year, even if you call them in the middle of the night. They are there. Then we also have the Ask community. In case that's for people who like typing all the time. There are several errors or issues that have happened in the past. Instead of you calling, there's a live community there. You can just chat with several other agents all over the world, globally. Maybe they face this kind of issue and they resolve the issue for you. Just put your message there, people will chat with you. Then we also have chat with an agent. You can also chat with any of our agents there on this tool. We will show you how to access the service of, how to log a case for the first time, then subsequently you can do the needful on what you want to do. Thank you very much.
I'm going to do that now. Our Kwara State chapter, please, where are they? Please, can we have them stand, please? Yes, delegates from Kwara State, please let's give them a round of applause. Ẹ jọ̀ọ́ bá wa pàtẹ́wọ́ fún àwọn ará Kwara. How many of you are here? Five. Ekiti. Ẹ jọ̀ọ́ jẹ́ ká ṣe head count. How many delegates do we have present here from Ekiti State? Ó dà pé
Have gotten in the hall. If you have gotten your rate up package, raise up your bags. Let's see it. Ah, just one person. I know, I believe that almost everybody in this hall should have gotten something. So please raise up your bags. Let me see. Okay, great. All right. So if you've not gotten your package, you can come to the stand outside. And for those of you that have not registered, just scan any item on the package. You can scan the bag, you can scan the key holder, the water bottle, anything, and then you'll be able to register and sign up. Sign up is very fast, it's very easy. Like I said, this platform is strict, it serves you, serves your hotels, and then of course your flights. And when we talk about flights, with emphasis on SOTO and SOTI flights. So the platform is very reliable, and then of course you can also book offline services. If you have group bookings, you have individual bookings, you just have to reach out to support. We have over 3,000 people in support. So anytime you need to make a change, you need to request for refund, there's always somebody that is there available to respond to you. You can reach us 24/7. You're going to have your account manager. I'm the local manager here in Nigeria, so you can also reach me. My card is in all of our packages, and then you can call me, you can chat me up on WhatsApp. And our loyalty points. Now, this is where I believe you people should be most interested. What do you have to gain by using RateUp? So, loyalty points is one loyalty point equals to one currency unit. Basically, the platform is a dollar platform. So one loyalty point equals to $1. So the more you book, the more you earn loyalty points. And then you can use these loyalty points to also make more bookings. And then, okay, great. Another thing that I would like you to know about is that you can generate a payment link for your clients, right? So that means that when you generate the payment link, they're going to see this link in your business name and then with the rate, your gross rate, and then you can easily pay with their card. You can pay for corporate clients. It's very easy for corporate clients too. And basically, that's all on RateUp. Thank you for listening. If you need more information, I'm at the stand outside. I think I'm at the second stand. Please just come in. For those of you that have not gotten your package, please make sure you come in after this talk so that I can guide you and also give you your package. Thank you so much. Ẹ ṣé gan-an.
náà pẹ́ Lẹ́kọ̀ọ́ mo bá wá Ìbàdàn, mo ti gbàgbé pé nìbàdàn tiwa sí làwọn máa ń sọ àwọn ògbọ́ tì táwọn fẹ́ pè ká pè ṣọ́ọ̀ṣì á pè síà. Mo bá dé sáìdì apẹtẹ lọ́nà poli, mo bá rí gẹ̀yẹ tó ń lọ, mo fẹ́ bèrè ọ̀nà lọ́wọ́ ẹni lèmi náà bá ní, "Excuse me lady, excuse me lady." Kò bá dá mi lóhùn, ló bá tẹsẹ̀ mọ́ ní orí ìwọ náà, àwọn gbọ́mọgbọ́mọ tó ti dé. Ó ṣáà tẹsẹ̀ mọ́ ní, mo ṣáà súnmọ́ bí mo lè fọwọ́ mọ́ tí mo ní, "Excuse me." Ó ní, "Leave me alone, why are you purchasing me?" Mo ní, "Ah, I'm not purchasing you. I just want to ask for an area in this place. Do you know number so so so?" Only, "I don't know. I'm also a nuisance in this area." Mo ní. Mi mọ kọ̀ǹpútà tẹ̀, slate lèmi fi kàwé o. Slate mo fi kàwé o, ẹ̀yin mẹ́rin lára ti slate. Ah, Ọlọ́run ti change story àwọn ọ̀pọ̀lọpọ̀. Wọ́n àwọn what is slate?
It's a privilege here today, and we do not take it for granted. It's just a brief minute about Sabre, and I'm sure you all know Sabre. We are all conversant with about travel agencies, about Sabre Travel Innovation. Okay, as we all know, we have two interface, Sabre, we have the classic interface and the graphical interface. The graphical, you don't have to go through the normal Whiskey Papa symbol. Just log into your Sabre. Much of people complaining about adding win share, adding APIs to their bookings. You can just go to the graphical mode. Command you need. We have made it very, very easy on Sabre. So don't be afraid. Don't think, oh, I don't want. There's a platform for that. We are supposed to share it on our screen, but I don't know what is wrong with the screen. But whenever you work on Sabre, just log into the reward system platform, put in your PNR, and you get a reward, instant reward for any PNR on Sabre. On Sabre. And whenever you have any issues on Sabre, you need to change your the password. You need to change your password. You have issues logging in, you have issues making booking, reissue, or anything. And you know, you've been trying it, it's not going through. Just reach out to us on helpdesk@sabreng.com. Just reach out to us. We are there for you 24/7 to attend to any of your requests. To any of your requests, we are there for you 24/7.
Here is a CEO, right? So it's a privilege to stand before all the CEOs in NANTA. So good afternoon once again. I don't have much to say today except to say thank you to NANTA for using our premises as your secretariat. We love the fact that you are doing very well. You have brought a lot of foot traffic to our organization. Prior to this, we were not well known as we are supposed to be. So it was a great opportunity for me when NANTA came and said, oh, they wanted to use our premises, and I obliged. So a very big thank you to NANTA, because now we have people coming in any time of the day, even till late in the evening, where they come to relax. And especially when you come for your meetings, that is the day that the food vendors in my premises, they sell a lot. So a very big thank you to all of you. And also our galleries, we have been having people coming in now. Some will say, okay, I came to NANTA. Oh, because we came to have a drink there. And from there, we know that there is a gallery here. So I want to say a very big thank you to all the executives and everyone in NANTA for using our premises. God bless you. And happy celebration. God bless you.
So much, ma. Please let's celebrate her as she returns to our seat. Please, ladies and gentlemen, if you are in Ibadan and you are not leaving today, you can please try and branch at the National Museum of Unity, Aleshinloye.
Please, we have a whole lot of things for you at our gallery. Yes. Àti bí ìdí àpẹ́, ìdí ìtó, bá a ṣe ní níbi ojú ọ̀nà náà la ní physically, yes or yes? Yes or yes? Ẹ̀yin Kwara, ṣé ẹ níyànà lọ́dọ̀ yín? Ẹ̀yin Ògùn, ṣé ẹ níyànà? Ògùn kí lẹ ní lọ́dọ̀ yín? Ìyànà bá ti ọlọ́mọ jẹba yín lọ bẹ̀. Irú òkè wo lẹ̀yin ní lọ́dọ̀ tí yín? Àwọn lókè sábàtì. Òkè lókè àbí? Ó yà ṣe ẹ ní kì í. Ó yẹ mẹ́mẹ́mẹ́ name of ìdí in Ògùn and Ìbàdàn. Ìdí àpẹ́, ìdí ìtọ́, ìdí àràbà, ìdí kílẹ̀ yìí ní, àbí ìdí ìṣiṣí kù ní. Ọmọ ẹ̀yà fún mi ti Tèmítọ́pẹ́ Fálànù àbí Mr. ni dábì orúkọ yín tó tóbi lórí bó ṣe rẹ́rìn gan ẹ̀rín yín wà sí dọ́tì. Wọ́n wá sùn mí, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Wọ́n mi ẹ̀ má bínú, kò ń ṣe bẹ́ẹ̀, mo kàn ṣàwàdà ni.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́, èmi tí ń gbàwé ẹkún tí ń gbàwé ọ̀fọ̀, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ẹ bá ń gbé. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́, èmi tí ń gbàwé ẹkún tí ń gbàwé ọ̀fọ̀. Ó dà, jẹ́ tún ṣe báyìí. Àjọ̀dún tún dé, àjọ̀dún tún dé, ẹni ọdún èyí ṣojú ẹ̀ kó bá wà yọ̀. Àjọ̀dún tún dé, ẹni ọdún èyí ṣojú ẹ̀ kó bá wà yọ̀. Àjọ̀dún tún dé. Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé o. Ẹlẹ́dàá mi ọba tí dé gbogbo alágbára mọ́nú agolo òmìmì tí mi gbogbo òlú lògbòlògbò. Ǹjẹ́ Olúwa gbogbo ìfẹ́ ọba aláròṣe àríyá, ọba onígbàmíràmí alátìlẹyìn ẹni tó bá yege, ọba mi arabara bàbá ẹ̀ wò. Ọba mi ọ̀gbàgbà tí gbanilágbàtàn, ọba alábẹ́nu àṣà sí ọba bìyẹ́ gbòòrògbòòrò, ọba tí ń gbé nìga lójú àárín gbogbo àṣírí inú àwọn àṣírí ọba tó fara ti ìmọ̀ bẹ̀rù ọ̀tẹ̀. Mímọ́ rẹ̀ bàbá ológo jùlọ, ọba tó mọ́ ju gbogbo tó mọ́, ọba tó funfun ju gbogbo tí ń funfun lọ, ọba mi àlà funfun gbòó kanlẹ̀. Ọba mi ọ̀kàkà òkìkí òkìkí ọ̀kàkà oníkíkí àkìkí tán, oníkíkí àkìkí tán, ọba mi àkìkí kìfìtì. Orin Lárúbáwá ń pè ní àlà, Yorùbá lọ́lọ́run ọba, Haúsá ní Ùbá jíjì bí yíbo bá wí wọn ní sílẹ̀kẹ́, ọba mi àtàtà tóyìnbó pè ní gọ́ọ̀dù. Ìjà àṣebà fún kábíyèsí Elédùmarè, ọba tó ń pa wá mọ́, ọba tó sọ wa tá a tó fi ń lé tá a tó fi ń pa wá ṣàjọyọ̀ ọdún tuntun. Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí Elédùmarè tó sọ wa láti January títí dàsìkò yìí. Gbogbo ẹgbẹ́ NANTA pátápátá a kú oríire. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún sọ wa tá a fi láǹfààní láti máa wà báwọn láti bá wọn péjú síbi end of the year. Àwa náà rèé o, láti January tó fi wọ February, tá a fi March wọ March, April, May, June, July, August, September, October, November tó fi wá di December, tá a wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Gbogbo jíjẹ́ Elédùmarè, gbogbo wa pátápátá náà látúndọ̀ ọdún tuntun kẹ́ mọ́yà sàmì àṣẹ. Ǹjẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó pa gbogbo wa mọ́. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó kúkú kó gbogbo wa yọ. Kì í ṣe nípa ipá bẹ́ẹ̀ ni kì í ṣe agbára, kì í ṣe mímọ̀ ṣe wa, owó Elédùmarè ọba ló kúkú dá wa sí. Mo kí gbogbo àgbààgbà tí ń bẹ lóde ilẹ̀ yìí, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lọ́balọ́ba, mo kí gbogbo àwọn ìjòyè tí ń bẹ níkàlẹ̀. Lágbára lọ́wọ́ Elédùmarè, àní gbọ́pọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo wa náà ládàgbà tá a dògbò, àní báwọn púpọ̀ wọ̀wọ́ kẹ́ mọ́yà sàmí wìtìwìtì. Ǹjẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè bá a ti ń lọ tá à ń bọ̀, atúkọ̀ ńlẹ̀ atúkọ̀jú òfurufú, Ọlọ́run ọba ló kúkú ń sọ wa. Àwọn òní báwọn kòkòrò ìkànnì òní kò wá kẹ́ mọ́yà sàmí àdúrà. Ǹjẹ́ mo bá yín dúpẹ́ ooo, gbogbo ẹgbẹ́ NANTA pátápátá, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. National Association of Nigeria Travel Agency ti Western Zone, àwọn náà ni wọ́n ń ṣe àjọ̀dún lónìí. A bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Abá rẹ̀ wa dúpẹ́, National President Mr. Yinka Fọlámi, ojú òní tì yín ẹ̀ ní kòkòrò ìkònà ní kò yí kẹ́ mọ́yà sàmì àṣẹ. Àtúbà yín dúpẹ́ o, bàbá wa ẹni yìí ẹni ẹ̀yẹ, Zonal Vice President Ọ̀túnba Babátúndé Adésọ̀kan, àbáyín dúpẹ́ fún àṣeyọrí. Ọlọ́run ọba mi ò ní jẹ́ ìṣàṣetì láíláí kẹ́ mọ́yà sàmì wìtìwìtì. Bàbá wa Ọ̀túnba Babátúndé Adésọ̀kan, ọmọ wọn nìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ọmọ àjẹ̀gbín yóò ọmọ àbíkaramu fọ́ọ̀rí mu, ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà tóbi kára wájú lẹ́rú, Ìbàdàn tí mẹ́rú tẹ́rù ẹ̀ náà mẹ́rú. Mo ní bí mo bá ń kí Ọ̀túnba lọ́wọ́ o, gbogbo ọmọ Ìbàdàn tí bá bẹ níkàlẹ̀ ẹ̀kọ́ mọ́sàfíra ni. Bàbá wa Ọ̀túnba Babátúndé Adésọ̀kan, ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nìyí nílé Olúyọ̀lé níbi olè gbé jàre ẹni hun, ọmọ agbọ́ sásá mọ̀sá, ọmọ agbọ́ yàyà àmọ́yà, Ìbàdàn òjìgbín, ọmọ arúmọ̀mùmí ìpẹ́rù nílé bàbá tó bí yín lọ́mọ. Ìbàdàn ìlú àwọn akọni, ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ògbórí ẹlẹ́fọ̀n sáfìlàfìlà, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ tòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Máa gbọ́ Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ọmọ dákàlù kan ló kó bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ gbogbo ọ̀nà sómi yàlàyàlà. Ìbàdàn tí mẹ́rú tẹ́rù ẹ̀ náà tún mẹ́rú nílé Olúyọ̀lé náà ni. Bí má kí Ìbàdàn òjìgbé lọ́wọ́, ọmọ arúmọ̀mùmí ìpẹ́rù. Máa gbọ́ mi gbọ́dọ̀ ìmọ̀ tèmi lógún, Ìbàdàn Mèsì Ọ̀gọ̀. Ọ̀túnba ní náwó Ìbàdàn lọ́wọ́, ọmọ olókòjò níwá, ọmọ àtúnkẹ́ bí ẹni súnmọ́ ẹ̀sà lópin, ará òkòjò, ará òde ògbólúkẹ́, bàǹtọ́lá, eruku lálá ìtì ìmẹ̀yẹmẹtu, olùlùgbàgbò ní bàbá àlùbàrà tí bẹ lọ́nà àtọ̀jẹ̀, ọmọ láìkí o, ọmọ òwòsowóso, òwò ìyẹsẹ̀, ọ̀yìnjẹ́ mi ọ̀dọ́ tó yá, kọ́mọ ẹgbẹ́ fọ́yà, òkèyìn mi ọ̀dọ́ tó sà, kọ́mọ ẹgbẹ́ fọ́sà láwẹ̀. Ike ẹ̀yìn wá ní kí àmúṣe ìyọmọ ẹni léèrè, gbègbè àbálá gbọ́dọ̀ yọkùn. Ìlú tó tóbi sọ́wọ́ kèsì òòṣà, ìlú kan ṣoṣo tó torílẹ̀-èdè bòmí lọ, ìlú àwọn akọni ní gbogbo Ìbàdàn. Máa gbọ́ ọmọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Wọ́n tún ní kí n kí gbogbo àwọn ẹ̀fọ́ pátápátá bẹ̀rẹ̀ látòrí ẹ̀gbọ́n mi gan. Social officer, zonal welfare social officer, Mr. Olúmídé Ọlátúndùn, ọdún mi ìmọ̀lú rẹ̀ ní báyìí ọbẹ̀ ìbákẹ́ ọbẹ̀ ìbákẹ́ yányán. Alájì Tìjání Abdulrasaq Abdulrokib, wọ́n ní kí n kí yín bẹ́ẹ̀ kú àṣeyẹ, bẹ́ẹ̀ kú oríire. Zonal financial secretary náà ń kọ́ Dr. Olúfẹ́mi Adégbọlá, wọ́n ní kí n kí yín bẹ́ẹ̀ kú iṣẹ́ takuntakun. Tóbi mọ́ zonal PRO Mr. Bọ́lá Ọbaṣá, wọ́n ní kẹ́yìn náà bẹ́ẹ̀ kú àṣeyọrí, bẹ́ẹ̀ kú iṣẹ́ takuntakun. Wọ́n tún ní kí n kí zonal general secretary náà Mr. Tèmítọ́pẹ́ Ògúnṣèbí kan olóòkọ mi, wọ́n ní kí n kí yín bẹ́ẹ̀ kú iṣẹ́ takuntakun. Wọ́n ní kònà oníkòyí ẹ̀ ní kòkònà. Bákan náà ni wọ́n ní kí n kí akọni obìnrin zonal treasurer Mrs. Akíntọ́lá Ọpẹ́yẹmí, wọ́n lè kú iṣẹ́ takuntakun. Wọ́n ní kònà oníkòyí ẹ̀ ní kòkònà. Wọ́n ní bẹ́ẹ̀ bímọ lọ́kùnrin kò ní kú, bẹ́ẹ̀ bímọ lóbìnrin kò ní ṣàìsàn. Ikú ò ní kó ní mẹ̀yẹ ẹ̀yìn òwò tẹ́ bá ṣe ò ní yí dànù. Ìgbà yóò wọ ẹ̀lẹ́gbẹ́ láyé, Elédùmarè ò ní jẹ́ kúlẹ̀ ṣẹ́kú tí òfo, Elédùmarè ò sì ní jẹ́ lè kú núyà. Bákan náà ni wọ́n ní kí n kí gómìnà ìpínlẹ̀ Èkìtì, bàbá wa Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, wọ́n ní kí n kí yín pẹ́ kú àgbọ́dìde pẹ́ ṣeun gan. Wọ́n tún ní kí n kí Ọ̀nàrẹ́bù Olúṣẹ̀san Fágbàyí tí wọ́n jẹ́ Commissioner for Culture and Tourism nípínlẹ̀ Ògùn, wọ́n ní kí n kí wọn kí wọn. Wọ́n tún ní kí n kí Ambassador Wálé Òjó Lánre tí wọ́n jẹ́ DJ Èkìtì State Bureau náà ni, wọ́n ní kí n kí wọn lẹ́nu, kí n kí wọn kára. Bákan náà ni wọ́n ní kí n kí Dr. Wasiu Adéwálé Ọlátúbọ̀sún, Honourable Commissioner of for Culture and Tourism nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn bàbá wa ọmọ ìyá alágbo. Wọ́n ní lágbára lọ́wọ́ Elédùmarè àní bí ṣàwátì láíláí jẹ́ wọ́n yà sàmì wìtìwìtì. Bákan náà ni wọ́n ti ní kí n máa kí gbogbo àwọn tí wọ́n fẹ́ gbàgbé ẹ̀yẹ, pàtàkì jùlọ Dr. Olúsọjí Amúsàn, wọ́n ní kí n kí wọn pẹ́ kú oríire. Wọ́n ní lágbára lọ́wọ́ Elédùmarè ọba, ibi ayọ̀ láàmú báyìí, ibi ayọ̀ lẹ́sìn máa lọ. Ọmọ wọn l'Abẹ́òkúta náà ni Ẹ̀gbámọ̀dé Adígè ìṣòro Ládéjọ bí ọmọ ẹnìkan là pàgìrere. Dr. Olúsọjí Amúsàn ni mò ń kí wọn. Ọmọ wọn lẹ́gbàá túbú ẹ̀gbá ìrẹ̀lẹ̀ mi ọmọ aṣẹ́lẹ̀ egun Ẹ̀gbámọ̀dé Adígè ìṣòro Ládéjọ bí ọmọ ẹnìkan là pàgìrere. Ẹgbẹ́ ògbọ́dọ̀ kòkèlè láíláí. Mo ní bí ò bá burú tán wọn yìí pọ̀ wẹ́ ló kọ ọmọ amúlé ti gbòòrò, ọmọ ẹ̀gbá láké, òkú mẹ́rin, òkú mẹ́gbẹ́, òkú mẹ́fà, òkú májàbọ̀, òkú mẹ́rù ọlọ́jà tí rọ̀jò kì lásọ èrú làwọ̀ ọmọ abẹ̀rú gẹ̀dẹ̀gbẹ̀ sógbò ẹ̀gbá ọmọ òrò lọ́kà olùkọ́jọbí alákẹ́jọbí ọmọ asẹ́tí mumi kíkan kíkan ìlú ọ̀gá mi ni Adéwálé Dàda dìgúdù tí ò ní bàdì láíláí fáàbàdà aláṣẹ Olùdarí the Good Travels and Tours eléyìí tó fìgboro ìlú Ẹ̀gbá tí wọ́n fi ṣe bùdó lágbára lọ́wọ́ Elédùmarè ọba àníwáyé tì láíláí kẹ́ mọ́yà sàmì àṣẹ ni. Adéwálé Dàda the Good tí ò ní báyìí láíláí, ọmọ ọlọ́ta odò, ọmọ aródẹ́dẹ́wọ́ mi, ọmọ èpò wẹ́wẹ̀wẹ́ lójúde lóbi káàtó bí àwọn bàbá tó bí lọ́mọ ni. Máa gbọ́ o, ọmọ àjíkẹ́rin àjíkẹ́rin, ọmọ òṣòdù òṣòdù fọ́bìnrin yànnà.
For the second awardee will be taken by a representative given to me by Honorable Wale Dada, and that's Mrs. Adeneko, CEO of Wiggle Travel. So, ladies and gentlemen, please may I request that Dr. Soji Amusan rise and please advance forward. Please let's give him a round of applause. Dr. Soji Amusan. Please let's make way as we come forward. So you're very much welcome. So please, ladies and gentlemen, Dr. Soji Amusan made a debut into the travel industry on November 1st, 1996, about 58 years ago, when he got employed with Lufthansa German Airlines as a trainee in commercial airline duties. He remains in the industry till today, and after the completion of a 2.5-year apprenticeship in Germany, he has engaged in various capacities in Nigeria and overseas, in various capacities under the German airline system. Some of the positions held are ticketing reservation officer and eventually sales manager in the airline's head office in Lagos, sales manager for Western Nigeria based in Ibadan, sales manager for Eastern Nigeria based in Port Harcourt, sales manager for Western Africa covering Ghana and other countries in the area, as Nigeria was the company's headquarters of West Africa. He left Lufthansa in 1989 to take up appointment with EAS Cargo Airlines as the pioneer general manager. Although based in Lagos, he shuttled across the company's three offices in Austin, Belgium, Stans, UK, and Lagos, Nigeria. After 1 year of its inception, the company moved from a rented office in Kofoworola Street to an own corporate office building at the popular Adeniyi Jones Street in Ikeja. Dr. Amusan's contribution was highly acknowledged by the company. He remains till today a personal friend of the chairman, Captain Idris Wada, who was a one-time governor of Kogi State. Having accomplished his aims at EAS Cargo Airlines, Dr. Amusan resigned in 1992 to be on his own by establishing Amusan and Associates, a firm of management and aviation consultants, and Right Way Travel and Tours Limited, an IATA accredited agency. He later transferred the ownership of the agency to a third party and diversified into training for the industry by founding the Alpha First Travel and Tourism Academy, the third IATA authorized training center for IATA UFTAA certification in travel and tourism in Nigeria. The other two ATCs are Landover Aviation Training Center in Lagos and the government-owned NIHI Tours Institute in Kano. Dr. Amusan was into training long before the two ATCs. As a matter of fact, he was instrumental to the accreditation of both of them, as he was then the coordinator for IATA UFTAA training program for Nigeria and the Cameroon. In that position, he was forbidden by the condition of service from having personal He had to wait until the completion of his tenure before establishing ATAA. He served as a member. Dr. Soji Amusan was a former assistant director for the United Federation of Travel Agencies Association, UFTAA, for West Africa. He served as a member of the agency investigation panel, the IATA body created for the investigation and accreditation of travel agency in West Africa for a period of 10 years. He was a former member of the Board of Trustees of the Nigerian Association of Tour Operators, NATOP, past president of NANTA, and currently a trustee of the Aviation Roundtable, an association of veterans of the airlines industry in Nigeria. Ladies and gentlemen, Dr. Soji Amusan is a resource person for the postgraduate program in airline management of the Babcock University in Remo, Ogun State. He has attended various courses and seminars on aviation locally and internationally. Dr. Amusan is an alumnus of the University of Lagos and the Global University of Science and Technology, Cairo, Egypt. He is a member of the Nigerian Institute of Management, NIM, and the Institute of Management Consultants of Nigeria, IMCON. He is an associate of the British Institute of Travel and Tourism in England. He is married and blessed with 3 children and 6 grandchildren. Receiving the award of a lifetime, ladies and gentlemen, with joy in our heart, I present to you Dr. Soji Amusan. Please let's give him a round of applause.
A round of applause, please. I want it more louder, please. A round of applause, please. A round of applause. If you want, please give him a round of applause. Yes, he's a legend. He's a veteran. Yes. Thank you very much, sir. Very much, sir, my beauty. Please, please, we need to honor our daddy. He's a former national president of National Association of Nigerian Travel Agencies. Please, can we just rise up and honor him, please? Please, let's rise up and honor him. Honor him and God will honor you, please. God will honor you. As you honor him, God will honor you too. Thank you very much. This man has traversed all around the world in the course of doing this business. We are just starting. We are learners. They've seen it all in the world of travel business. So we need to appreciate him. Please. Daddy, congratulations, sir. Congratulations, sir. I want to be like you, sir. Thank you very much, sir. Thank you.
Ladies and gentlemen, please let's give him a round of applause. Thank you, sir, for coming. You can please have your seats. Okay, a group picture now. That's Mrs. Adeneko, CEO, We Go Travel. Please come join me on stage here. Please let's give her a round of applause. Let's celebrate her as she comes forward. She's taking the citation for the next awardee. Congratulations, Dr. Amusan. May you live long to enjoy the fruits of your labor. God bless you, sir. Please let's celebrate them as they go back to their seats. You're very much welcome.
Butcher from Ile Iya Ọ̀tún Compound, Ìsàlẹ̀ Òsì, Ìbàdàn, and late Alhaji Ajitoni Adeleke, alias Iya Pupa, a textile dealer in Gbagi and descendant of Aleshinloye's family of Ìsàlẹ̀ Ìjẹ̀bú, Ìbàdàn, 80 years ago. She attended Islamic Primary School, Bode, Ibadan, and Sacred Heart Covenant School, Idikan, Ibadan. Idikan, Ibadan, for
Primary education, Ebenezer Grammar School, Abeokuta, Ibadan City Academy, and Alhamdi Ali Al-Ahmadiyya Grammar School, Ibadan for her secondary education. She went to England for further education in 1966. While in England, she studied business administration and marketing at Watford College and City of London Polytechnic for the ordinary and higher national diploma in 1970 and 1973 respectively. Immediately after her secondary education, she worked with Western Nigeria Development Corporation Secretariat, Ibadan, as the only and first accountant clerk for 2 years before proceeding to England in 1966. She also worked in England with the North Thames Gas Board, UK, as a leisure officer and Department of Board of Thames for 4 years as trade officer before returning to Nigeria in 1973. Upon her return to Nigeria in 1973, she first worked with OGT Group of Companies in Lagos as marketing executive for 7 months and Solid Bond Nigeria Limited, Ibadan, for 3 months before joining Western State Civil Service as executive officer before resigning the appointment in 1981 to establish her own business, Bolade Travels Agency, in June 1981. Through sheer hard work, dedication to duty, by the grace of Allah and support of husband, the name Bolade Travels Agency is now a household name in the field of tourism and travel business. She is a member and the life matron of National Association of Nigeria Travel Agency, NANTA, Western Zone. She was also a director of Oyo State Tourism Board during Alhaji Lamidi Adesina's regime. She is the Chief Executive Director of City Oil Nigeria Limited and other chains of business. In recognition of her importance and contribution to the community, Chief Mrs. Bolade Aderibigbe has been honored with many social and religious chieftaincy titles, among which are Ọ̀tún Ìyálóde of Ajagunláṣẹ in Ọlá Olúwa Local Government in Iwo Land, Osun State, 1989. Ìyálóde Májẹ̀óbàjẹ́ of Ibadan Land, 1999. Ìyálájé Mumuni Adini of Yoruba Land in 1999. Mumuni Aheri of Yusuf Lahala Association of Nigeria, 2001. Wife, mother, grandmother, a kind-hearted lover of truth who hates cheating in any form. Top it all, she is selfless patron of Ibadan land, who has touched the lives of many in position ways through her generosity, motherly love, and care.
Thank you very much. Please, let's celebrate Chief Mrs. Bolade Aderibigbe. Yeah, she's an Amazon. Please, let's celebrate her. Please, we want it more louder than this, please. When we are reading a citation and you listen to a citation, what's the essence of listening to citation? Just to know where they are coming from and where they are now. And when you listen to some citation, I believe it will inspire you in whatever field you choose to go. We are the travel and tour industry, and we are reading citation about people that have made a lot of outstanding and remarkable achievements in this industry. So When they read their citation, what you need to do is to appreciate them, because that is what you do too. Please, let's celebrate Chief Mrs. Aderibigbe once again. And once again, please may I call on my DOT, Mr. Naji Alabi, to come and make this presentation on behalf of NANTA Western Zone to the representative of Chief Mrs. Bolade Aderibigbe. Thank you, sir.
On behalf of NANTA Western Zone, I would like to present you this very wonderful award, and I wish you continued success in your career. Congratulations, sir.
Thank you very much, sir. Let me use this video to invite Dr. Soji Amusan once again to the stage to come and give a brief remark before he will be leaving, because I understand he came with a lot of friends and those.
Start. But let me start without following any protocol with the president of NANTA, the executives of NANTA in the zone, Western Zone, and colleagues in the travel and tourism industry, ladies and gentlemen. This is not the first time that I'm enjoying the courtesy of the Ibadan people. I also worked in Ibadan for about 3 years up to 1975. What I enjoy is that the Ibadan people, you never do anything for them without showing appreciation. One day I was driving on Adamasingba Road, and what we see on the road is that there are some elehas on the road. So there was a traffic, and the drivers in Ibadan are not patient enough to stop for them. Then one of them just shouted, "Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ á fònà, ẹ dákun, ẹ jẹ́ á fònà." So I stopped the car, brought there, and the Eleha was going in front of the car, and before crossing, he had to kneel down. Ẹ ṣeun ọkọ mi, mo dúpẹ́ ọkọ mi, right in front of the car before I go, so that he will not forget to appreciate. So I will continue to appreciate the Ibadan people. I learned that the governor of Ekiti State was also to be awarded today. So okay, so it's a pity he's not here, but I know protocol will have allowed him to talk. We are not a politician. I'm a simple professional. The old school and the new school. There are differences you can also see personally if you see the old school and the new school. If you see the old school, they are always like me. They cannot afford to put on weight. Because in those days, everything is manually done. We have to calculate, we have to do all this. But with the new school, many things have been computerized, have been digitalized, and then, although they do not need to do much effort, but they have to use their brain much more than that time. And that is how we encourage them to do a little more by acquiring knowledge, by acquiring skills, and also by us also in our industry, we talk a little bit about, which is not common in Nigeria, discipline and order. There's discipline in this, and there's accountability. In those days, you are disciplined, you are also accountable. And what we are particular at that time is punctuality. Time is time. There's no African time. And that distinguishes us from the other people. And by the time we have stayed for some time in those days, they become part of us. 2 o'clock meeting, and airline professionals will be there 5 minutes to. It's not waiting on 2:15, 2:13. As a matter of fact, anytime we're having a program and they are inviting the civil servants, the minister, we don't like it. Because we will be there on time. The minister will come maybe 30 minutes or 15 minutes, but when he comes, he's going to be shaking hands left and right, and we got, without any apology, is delayed because of state duties.
This is not in the airline industry, it's not in the travel industry. We believe in keeping time, and more importantly that I will ask our people, there are two types of people in the travel industry. You have the professionals, you have the businessmen, but in the long run, everybody must learn to acquire skill in order to do this better than the other. And what distinguishes a travel agency from another one is the professionalism. If you treat a passenger very well, he will patronize you again. But if you do it in a way that is not satisfying, you will lose him forever. And there are a lot of incentives in the industry. The airlines are watching you. You are holding the airline document, you are representing the airline. In those days, you people know what Lufthansa is. You are straightforward, you are simple, but you don't tolerate nonsense. So you should continue to maintain the good name that you have, that they make the airline to recognize you. You are making a business of the commission they are paying the agent is a normal money. They are happy to pay. Bringing people to Nigeria to come and spend their money here. People are doing more in getting Nigeria to travel out to go and spend the money. So you must be able to balance it. If you get 50 people out of Nigeria to India, you should also aim at getting 100 Nigerians, 100 people come back to Nigeria. Then you are getting from tourism. Thank you very much. God bless you.
Over and over again. He's a guru, he's a lecturer, he's somebody that impacts into people's life. His keyword, professionalism as a travel agent.
Ibi ọtí náà lọ dúró sí.
Femi Babalola, you are very much welcome. Thank you, sir, for coming, for gracing this occasion, and for giving us this place to use. Okay, we are moving to the next thing. We have the next three awardees. And ladies and gentlemen, please, I would like to call on Mr. Afola.
Mr. Lasini, thank you very much. We appreciate you so much. May God continue to strengthen you. Let me give the mic to my second National Deputy President.
On behalf of the entire members of the NANTA Western Zone, the Board of Trustees and the Zonal Executive Council, we present this award of Industry Support Personality of the Year to you in recognition of your immense support to the development of NANTA Western Zone. And we say congratulations.
Congratulations, sir. Thank you very much.
Sir, we still need you here, sir. So next, I'd like to call on the next awardee tonight is no other person but Engineer Femi Babalola, Chairman, Jogor Group. Please let's give a round of applause. Sir, please, wherever you are, please try and come forward. Your award is here waiting for you, sir. Can we have Engineer Femi Babalola? Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún ọmọ ṣe ń bọ̀ wájú. That's the chairman, Jogor Groups, Jogor Hotels, Jogor Engineering, etc., etc. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Daddy, you are welcome, sir.
Distinguished colleagues, I want to make a special recommendation. Though I haven't cited my ego and veteran, a former VP of the zone, a former board of trustee of this zone, and then the custodian of Center Point Travels, aka Seru Baba, Prince Jide Sarai, you are most welcome, sir.
A round of applause, please. Let's appreciate him. Colleagues, I want us to please, we'll do a standing ovation for Jogor. Engineer Femi Babalola has been a passionate personality supporting NANTA. We've been using this property in the last 7 to 8 years. And most time when I call him, he said, I know what you are calling me for. If I couldn't get him, I will ask Rasarayi, please help me engage your friend. And he has been supporting us, giving us reasonable discounts. And one thing why I said we should stand up is, Jogor is one of the faces of hospitality in Ibadan. And anywhere people will say Jogor, we know we have something that we are proud of in Ibadan. Jogor Hotel is open. I want to plead with us, let's explore. And on the final note, I feel humbled and delighted that presenting an award to my tour is my tour in Government College, Ibadan. So I will say up small, I want to say congratulations to you, sir. I present this to you on behalf of NANTA Western Zone and for your industry support personality award for the year 2024 in recognition of your immense support to the association. Congratulations, sir.
Please, let's give him a round of applause. Okay, we are having a group picture now. Ah, mi ò ní lè sọ̀rọ̀ sí mic. Thank you so much, sir. Congratulations.
Àwùjọ ṣe bí wọ́n pè ló ń jó. Àbí tọ́jú all this month. Pretty baby lórí tèmi, olójú àrẹ́dẹ̀ lọ́mọ yẹn. Ṣọ́fà ìgàn, ó fà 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 ìgàn, ṣọ́fà ìgàn, ó fà ìgàn, ṣọ́fà ìgàn, ó fà ìgàn, all this month, ó fà ìgàn, tọ́wí Josh, tọ́wí Josh, ṣọ́fà ìgàn, ó sálẹ̀, ó gọ̀ọ̀rọ̀, ó gọ̀ọ̀rọ̀, ó gọ̀ọ̀rọ̀, ó sálẹ̀, ó gọ̀ọ̀rọ̀, ní ṣọ́fà, ó gọ̀ọ̀rọ̀, ó sálẹ̀, ó gọ̀ọ̀rọ̀, sábà sálẹ̀, ó gọ̀ọ̀rọ̀, ṣe ló sálẹ̀, ó gọ̀ọ̀rọ̀, ó pàpọ̀pọ̀, ó pàpọ̀pọ̀, ó pàpọ̀pọ̀, ó pàpọ̀pọ̀, ó pàpọ̀pọ̀, ó pàpọ̀pọ̀. Ṣọ́mọ náà wọ̀nyẹn tó kọ́ náà wọ̀nyẹn owó ẹ̀dá. Owó títà ló fẹ́ mọ́ nìyà. Tọ́wí Josh, ṣọ́mọ náà wọ̀nyẹn tó kọ́ náà wọ̀nyẹn. Ọ̀túnba yé mo bá ròde o. Bàbá mo bá ròde. Babalọ́lá ni mo máa gbẹ. Bàbá tèmi sẹ́gi Babalọ́lá ni mo máa gbẹ. Aláṣẹ dọ́tọ̀ sẹ́ńtà mo kíẹ́kíẹ́. Ẹ̀rọ bá mi tọ́jú ẹ dáadáa dáadáa o. Ọ̀gá àjọ mi bá lò èèyàn ló san èèyàn, èèyàn ló san ó san èèyàn ló san mi o, ló san mi o bàbá. Aláṣẹ dọ́tọ̀ sẹ́ńtà mo kíẹ́kíẹ́ bàbá. Ikú ò ní pa yín fún wa, àrùn ní ṣe yín fún wa, ẹ bá mi ṣàmìyàn. Aláṣẹ lọ̀rẹ́ òtẹ́ẹ̀lì, Fàrẹ̀ fún mi wá, fàrẹ̀ fún mi wá, Ọlọ́run ọ̀bà bàbá o. Sọ̀rọ̀ mi dayọ̀, ọba tó láyé. Sọ̀rọ̀ mi dayọ̀, ọba tó láyé. Ọba tó láyé, Ọlọ́run sọ̀rọ̀ mi dayọ̀. Wálé wálé mo bá ròde gidi. Ṣàmàkẹ́sẹ̀ ló. Àwa lè bọ̀bọ̀ yìí. Ṣé o tún dé? Ìwọ ló kọ́lẹ́. Bàbá tèmi Babalọ́lá, aláṣẹ Jọ́gọ́ Center. Ìpè owó kan wá o. Nìkan ẹ o. Láti tọ́jú ẹ̀. Ọmọ Babalọ́lá mo bá ròde, aláṣẹ lọ̀rẹ́ yìí ni mo máa pè, aláṣẹ lọ̀rẹ́ ó tẹ́. Olórin tiẹ̀ tí wọ́n máa ń gbọ́. Owó ajé òkúkú ní sọ. Òun máa bọ́ lọ́dọ̀ mi. Owó ajé máa bọ̀ lọ́dọ̀ mi o. Ajé owó ìwọ rẹ̀ o. Ajé òkúkú ní sọ. Òun máa bọ́ lọ́dọ̀ mi o. Owó ajé máa bọ̀ lọ́dọ̀ mi o. Ajé o. Ẹ ṣe. Ọ̀túnba Babalọ́lá mi sábà gbèsè lúkọ̀ kan. Babalọ́lá Ọ̀túnba sábà gbèsè lúkọ̀ kan. Ẹnì kan tẹ̀. Adéṣepọ̀ máa wọlé. Owó dé máa wọlé. There is something that makes me come into your presence. It's your faithful that makes me come into your presence. Oh, you are my helper, my helper, oh, my helper, my helper. Oh. There is something that makes me. Dr. Musa, ọba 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 títí ayé o. Adéjàre orí ẹni bẹ́ẹ̀ dáadáa. Dedes Travel and Tours. Àyẹ́kò ńkọ́, Àyẹ́kò Travels orí ẹni bẹ́ẹ̀ dáadáa. Súnmọ́ mi nítòsí mi o. Adéjàre ọba títí ayé. Ó yá mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Láyé mi. Àyẹ́kò orí o. Orí àyẹ́kò bí mo ti lẹ̀ kéré mo fà á ló bá mi. Ẹ ṣé o, olóore, bí mo ti lẹ̀ kéré mo fà á ló bá mi. Adéjàre ẹ ṣé o. Adéjàre yẹ mo bá ròde, èèyàn yẹn kò mọ kíákíá. Ṣọ́ngbọ́, ṣọ́ngbọ́ mi. Adéjàre jọ súnmọ́ mi nítòsí nítorí ọlọ́wọ́ ọba bíbí rẹ̀. Ẹ láyé. Mo rí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi ayé kò. Mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré. Ayé kò ní ẹ ṣe. Bí mo tilẹ̀ kéré. Ayé kò. Ayé kò ní. Mo kí ẹ kí ẹ o, ayé kò. Travels yé ni mo máa gbẹ ọlọ́lá. Tó bá fẹ́ lọ Amẹ́ríkà, tó bá fẹ́ lọ London, Kò mí ní tilẹ̀ tókò alẹ́ mọ̀lẹ́yìn jagunlabi lára wájú. Ọlọ́run máa ṣe ẹ́ o, àyẹ̀kọ́ èyí tó ṣe ṣàṣìṣe. Òyà àyẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí mi gbé ṣe. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbọ́gbọ́n. Ṣùgbọ́n wọn ò lè borí mi. Wọ́n kọ́ra wọn jọ lọ́nà kan. Adéjàlẹ́jà wọ́n sá kàbàkàbà lọ́nà méjì. Wọ́n dìde sí ẹ lọ́nà kan. Kéde wọ́n tàn jìnnìjìnnì lọ́nà méje. Torí mọ́ ní bàbá kan tí ó gbà bẹ̀rẹ̀. Bóyá sọ bẹ́ẹ̀, Ọlọ́run bá bàbá. Ọ̀nà rẹ̀ bí ẹbí. Aláṣẹ mọ́sáfí. Sábìlà sọ̀rọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n fi lọ. Èmi sáré mi ọ̀rọ̀ rẹ̀ wípé máa ṣe. Ọ̀nà rẹ̀ bí ẹbí. Ṣùgbọ́n wọn ò lè rí mi lọ́nà kan. Wọ́n sá kàbàkàbà lọ́nà méje ọ̀gá. Wọ́n gbogbo sí ẹ lọ́nà kan. Wọ́n bọ̀ jìnnìjìnnì lọ́nà méje. Torí mo ní bàbá kan tí ó bá. Wọ́n dá lọ travel àtọ̀ Ọlọ́run bá. Wọ́n dá lọ èmi náà ní ọlọ́run. Bóyá wọ́n dá lọ sí ẹsẹ̀kẹsẹ̀ ní ìwọ́n ṣe. Ọ̀nàrẹ́bù Yẹmí èmi táyé ní ìwé ọlọ́run. Bóyá ìjọ. Ó wọ́n ṣe mí dàbí òun. Wọ́n fi ní ìpín tí kò jọ tẹ́ ní kejì. Ọ̀nàrẹ́bù Yẹmí èmi ò lálẹ́ o. Èmi àmì àṣẹ̀dá látọ̀run. Wọ́n dá lọ tó ṣe mo dúpẹ́. Àdágbẹ̀yìn ni mí. Ó wá fi mí jọba. Ó gbọ́dọ̀ tó ti kọ́.
At the NANTA End of the Year Party Stroke Award Night event. With me, I have one of the organizers and one of the ESCOs here, and he's going to be giving his goodwill message. What's the name?
Nice meeting you.
It's a pleasure.
Yeah, my name is Mr. Temitope Ogunshimiko. I'm the Zonal General Secretary of the National Association of Nigerian Travel Agencies, Western Zone, that has about 6 states under it.
All right, that's good. So I will want you to give the people, the viewers, the goodwill message concerning this end of the year party.
Yeah, the end of the year party is our annual rituals that brings practitioners together in the industries to celebrate, to felicitate, and rejoice together. And thank God that we have a successful business here and that we are alive. It's a time for us to jollificate together, to share common interest, and at the same time, to thank God for a beautiful year that is well spent.
So that's good. But lastly, what should the people be looking forward to from the association against next year?
Okay, next year is going to be great. We always look for better time, better tomorrow, better future. And this year is great. We are hoping that next year is going to be great at the same time. So plans is already on ground to make sure that we package something that is larger and bigger than this. So next year, expect more from NANTA in terms of preparations, in terms of good hospitality, in terms of adequate care.
Thank you very much.
You're going to be a bigger one, bigger year.
Thank you very much for having you here.
Thank you.
We hope to see you here next year.
Definitely, we are always very much around.
Thank you very much.
All right, thanks for having me.
So here now I have one of the juggernauts of NANTA here with me. So it's a pleasure having you.
Good to be here as well.
So what's your good message, sir?
Well, my message is just to congratulate every travel practitioner in Southwest and Nigeria as a whole. We are rounding up the year. There have been a lot of muscle and bustle throughout the year. For us as a sector, as an industry, mindful of the forex challenge that has ravaged the economy of the nation and really affect the sales of air tickets and developing our tourism potentials. And we know next year, why we are doing this is we have hope and aspiration that next year will be better. We've been able to at least to mitigate against the turbulence period in the industry, and we are hopeful that next year will be better for us as an industry and for the traveling public as well. So while we are doing this just to refresh ourselves, thank God for the gift of life, sound health, and to reposition ourselves for the new year that is coming.
So talking about challenges, what are the things, what are the measures you think the government can do to make sure tourism thrives better in the country?
The government needs to at least give sincere priority to the tourism industry. Our oil, like I do say, is exhaustible. Tourism is sustainable. And where we know the sincerity is when the government begins to give serious concern to tourism. At our budget at the state level, at the federal level, what is being allocated to tourism? That's when we know the sincerity of any government. If we want the PPP, the government itself should be ready to invest before you ask for PPP to come on board. The government needs to do a lot to invest in the tourism as a custodian of our tourist destinations, whether at the federal or the state level, and as well ensure proper regulation and processes are put in place to protect stakeholders in the industry. And by doing this and finding a means to ensure that at least our naira regain its leverage back, then tourism will begin to strive. Forex is a huge challenge for the industry, and I know it's beyond us as a community. But I believe if the government should do something and if we come down a little, then the better it is for the industry.
So actually, I share your thoughts, I share your prayer that we do hope everything is going to be better next year, God willing. So once again, what's your name, sir, and the position?
My name is Dr. Dagunduro Olatokunbo. I'm a former vice president of NANTA Western Zone and immediate national deputy president of the association.
It's a pleasure having you here.
It's a pleasure. Good to see you, sir.